Àwọn ọ̀nà fún ìdàgbàsókè ìjọ. Ẹ̀kọ́ ìkẹsàn-án, ìsọ̀rí ẹ̀kọ́ tí à ń ṣiṣẹ́ lé lórí, òun náà ni àwọn nǹkan tí máa ń ṣe okùnfà bí ìjọ kì í ti dàgbà tàbí gbèrú. Ìsọ̀rí karùn-ún òun ni tòní. Nínú ìsọ̀rí karùn-ún yìí, òun ni a ó ti ṣe àgbéyẹ̀wò dídá ìjọ sílẹ̀ ní ìgbèríko láláì ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko. Dídá ìjọ sílẹ̀ ní ìgbèríko láláì ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tá a wà ní abúlé, ní ibi gbogbo tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń gbóhùn iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, ẹ ké hallelujah. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní, àwa ìránṣẹ́ Ọlọ́run tá a wà ní gbèríko, tá a ti ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko, la lè sọ bí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko bó ti rí. Ẹ gbọ́, ìránṣẹ́ Ọlọ́run tí kò bá ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko tẹ́lẹ̀, tí ó bá kàn kùgbù wọnú abúlé kan lọ ní èrò pé òun fẹ́ lọ dá ìjọ síbẹ̀, irúfẹ́ ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kàn ń tan ara rẹ̀ jẹ ni. Iṣẹ́ ìránṣẹ́ abúlé kọjá èyí tí a ń fi ìrírí iṣẹ́ ìránṣẹ́ tá a ti ní nígboro ṣe. Iṣẹ́ ìránṣẹ́ abúlé, a lè fi ìrírí bá a ti ń ṣe nígboro, a lè fi ṣe iṣẹ́ ìránṣẹ́ abúlé. Bí bẹ́ẹ̀ bá kọ́, yóò kàn dàbí pé a kàn lọ sírú abúlé bẹ́ẹ̀ lọ fi àkókò ẹni ṣòfò ni. Ohun gbogbo ló ní kíkọ́, ohun gbogbo ló ní kíkọ́. Bọ́ ọ bá fẹ́ lọ abúlé lọ dájọ́ lẹ̀, àti lọ gbàdánilẹ́kọ̀ọ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ abúlé o. Ó yẹ kí á kí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní abúlé, kí á sì yìn wọ́n fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ó yẹ ká lù wọ́n lọ́gọ ẹnu, ó yẹ ká kí wọ́n kú iṣẹ́. Hallelujah. Iṣẹ́ ìránṣẹ́ abúlé ó jẹ́ èyí tí ó ní agbára púpọ̀, tí ó sì ṣe é fi ọwọ́ yọ̀bọ̀ kẹ́mú. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní olúùlú ìyá àjọ headquarter, ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ ni wọ́n èé fẹ́ lọ sábúlé. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ wà nígboro, ẹ̀yin náà ẹ̀ka hallelujah. Kí ló dé tó bá jẹ́ wípé tí wọ́n bá sọ wípé abúlé lọ̀rọ̀ kàn tẹ́ èé fẹ́ lọ? Ẹ̀yin náà ẹ ti gbọ́ ìrírí ohun tí ojú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lábúlé, ẹ ti gbọ́ ohun tí ojú wọn rí. Olùṣọ́ àgùntàn kan ó ní wọ́n kọ ìwé sí, wọ́n ní kó máa múra sílẹ̀ bí àwọn fẹ́ gbé kúrò ní ẹ̀ka àjọ ńlá kan. Èkó níránṣẹ́ Ọlọ́run yẹn wà, ẹ̀ka àjọ wọn kan tó ń bẹ lẹ́kọ̀ọ́, níbi tí símẹ́ǹtì ti dúnlẹ̀, hallelujah, níbi tí àwọn ohun èlò orin dọ́sọ̀ sí, ibẹ̀ níránṣẹ́ Ọlọ́run yìí wà. Transfer wa fẹ́ gbé, wọ́n fẹ́ gbé lọ sí agbègbè kan nílùú Ìbàdàn, ètò wá sí agbègbè tó lajú bí abúlé ni wọ́n fẹ́ gbé ìránṣẹ́ Ọlọ́run yìí lọ. Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe rí ìwé tó wá láti olúùlú ìjọ, kíá ló yá ti kó àwọn afàdúà jagun ẹ̀ka àjọ bí tó wà àjọ pé ogun èṣù ti dé o, ogun èṣù ti dé o. Gbígbé ni lọ sí abúlé lọ sí Olúwa kì í mọ̀ sógun èṣù o. Praise the Lord. Iṣẹ́ tó yẹ ká ṣe ni, ṣùgbọ́n iṣẹ́ tí ń pè fún ẹ̀kọ́ ni. Ìránṣẹ́ Ọlọ́run yìí káwọn afàdúrà jagun bí ẹ bá ń gbàdúrà pé Olúwa fagilé fagilé fagilé, má jẹ́ ó ṣeé ṣe. Hallelujah o. So ọ̀pọ̀ ọ̀nà àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lólúùlú ìjọ wọn è fẹ́ lọ sábúlé. Ó sì yẹ kẹ́ ẹ wá sábúlé. Ẹ bó tiẹ̀ ṣe bí ọdún kan, ó yẹ kẹ́yìn náà wá tọ́ ìgbádùn tí ń bẹ lábúlé wò, torí ká má pààrọ̀ tanra wa jẹ. Ìgbádùn gidi ń bẹ lábúlé o. Ṣé iná mọ̀nàmọ́ná tó tàn kalẹ̀ tí ọ̀sẹ̀ jù la fẹ́ sọ ni? Ìgbádùn ń bẹ lábúlé.
Hallelujah. Àwọn ohun amórí ẹni wú, abúlé ló sọdọ̀ sí ẹ̀yin, ẹ máa bọ̀, ẹ wá jẹ ìgbádùn ní abúlé. Iṣẹ́ ìrànṣẹ́ dùn ṣe lábúlé. Èyí ò àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti nírìírí rẹ̀ ní. Hallelujah o. Kí ni ìdí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan kì í fẹ́ fi lọ sí ìgbèríko fún iṣẹ́ ìránṣẹ́? Kí ni ìdí tí wọ́n fi máa ń sá? Níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, mo ló yẹ ká kí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní gbèríko. Ohun díẹ̀ kọ́ ni wọ́n fi orí rọ́. Pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé à ń gbé wọn lọ sí gbèríko ni. À ń gbé wọn lọ sí ìgbèríko. Èyí tó tún wá ṣeni ní kàyéfì ni wípé owó oṣù èyí àwọn àjọ tí ń fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gbé lórí ẹ̀ka àjọ kọ̀ọ̀kan lówó, owó oṣù tí wọ́n ń fún wọn ó kéré jọjọ sí owó oṣù tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní àárín gbogbogbòrò tí wọ́n ń gbà. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ. Bóyá ìjọ kan ní olúùlú ìjọ sí Challenge nìbàdàn tàbí Mọ́kọ́lá nìbàdàn tàbí ní agbègbè Ìwó Road nìbàdàn, níbi àwọn tó sáà jẹ́ agbègbè tó lajú tó ti dìlú. A wá gbé ìránṣẹ́ Ọlọ́run kan láti bẹ̀ lọ abúlé. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ abúlé yìí, wọ́n lè mọ fún ní bíi 40,000 tí wọ́n bá ti ẹ̀sẹ̀sẹ̀ sọ́dọ̀ 40 sá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fún ẹlòmíì ní 20,000. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ sábúlé, ìyàwó wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, ọmọ rẹ̀ ó lọ iléèwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n nígbà tí wọ́n fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó wà ní olúùlú ìjọ, àwọn tí wọ́n gbé lọ sínú ìjọ tó kẹnu, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ wọn yàtọ̀ sí owó oṣù gọbọi tí wọ́n ń gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ ni yóò tó mọ́ fún wọn ní ọrẹ ọrẹ gbà. Dádì ẹ̀, mo ní kí n bless yín ni sà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ sábúlé, wọn ò lè rírú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ jẹ́ o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ sábúlé, kò sọ́mọ ìjọ kankan tí ó bless wọn o. Àwọn gan ni yóò tún múnú dẹ̀ fún wọn, fífún àwọn ọmọ ìjọ, níbi tí ọmọ ìjọ ti máa sọ fún dádì pé dádì, àmọ́ tí ìjẹun látànà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní gbèríko, ohun púpọ̀ ní ojú wọn ń rí. Mo wá sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a gbé lọ sí agbègbè tó kẹnu, agbègbè ńlá, a tó wá dọ́bù owó tiwọn ní ìpele ọ̀nà méjì ohun tí à ń fún àwọn tí ó wà ní ìgbèríko. Ǹjọ́ yẹ kí èyí ò rí bẹ́ẹ̀ bí? Ṣùgbọ́n bí wọ́n ṣe ṣe nǹkan mi rèé, kò sẹ́ni tó lè múni sí i. Mo kàn mú wá ní bí ìbéèrè o, wípé ìgbé ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ sábúlé, ìgbé ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ sí ìgbèríko, ó nílò kẹ́ ẹ mójútó àwọn náà bẹ́ẹ̀ ṣe ń sì kẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní ìlú ńlá. Mo wá wípé kí ni ìdí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan kì í fẹ́ fi lọ sí ìgbèríko fún iṣẹ́ ìránṣẹ́? Àkọ́kọ́, nítorí wọ́n lérò pé àwọn ogun òkùnkùn abúlé lágbára púpọ̀ ju àwọn ogun òkùnkùn gbòòrò lọ. Hallelujah. Àwọn mọ̀mọ́ ń bẹ lábúlé o. Bẹ́ẹ̀ sì ni wọn ò parọ́. Àwọn onípààgùn ń bẹ lábúlé. Àwọn ẹgbẹ̀jì olóògùn kà wọ́n kún abúlé. Ibi tí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti orí bọ̀ rí, nítorí wọ́n fẹ́ jèrè ọkàn àwọn ará abúlé náà fún Kristi. Ìyìn tí èèfẹ́ kọ́ kí ọ̀pọ̀lọpọ̀ lọ ṣiṣẹ́ ìránṣẹ́ lóko nù. Wọ́n á wí pé ogun òkùnkùn oko ó lágbára, ogun òkùnkùn abúlé ó lágbára ju ti gbòòrò lọ. Kò síbi tí wọn ò sí o. Praise the Lord. Ṣùgbọ́n tó jẹ́ èròǹgbà àwọn kan ònu tí wọ́n fẹ́ fi lọ sí abúlé láti lọ ṣiṣẹ́ Olúwa. Ìkejì, púpọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó fà ké kọ́rí láti lọ sábúlé ni wọ́n rò wípé ojú àwọn ará abúlé dúdú, wọ́n á wípé ará oko ni wọ́n. Bẹ́ẹ̀ sì rèé, wọn ò parọ́. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà ńbẹ̀ lónìí tí wọ́n ń ṣe iṣẹ́ náà, tí wọ́n ń ṣe kárakára, tí wọ́n ń ṣiṣẹ́ náà takuntakun, tí ọ̀run fúnra rẹ̀ ẹ̀ tí sì ń kan sára sí wọn. Ẹ pẹ̀lú ọ̀pọ̀ ìwé tí mo kà, wá ìtẹ́ fẹ́ fi transfer mi lọ sí abúlé yẹn, kí ló tẹ́ fẹ́ fi gbé mi lọ sí abúlé yẹn pẹ̀lú ọ̀pọ̀ ìwé tí mo kà. So ó ti lérò wípé àwọn tí ń bẹ lábúlé òun, ojú wọn ò là, wọn ò kàwé. Ọ̀rọ̀ ọgbà kan nu o. Tó o bá wá sí abúlé lónìí, Ó rí àwọn tí wọ́n lọ sí yunifásitì tí wọ́n jáde. Ẹnìkan sọ bẹ́ẹ̀ wípé kí wàá ní àwọn tó kàwé gboyè ń ṣe lábúlé. Ẹ jókòó kabẹ̀. Ọ̀pọ̀ nínú wọn ti wá ra ilẹ̀ tó pọ̀ sí abúlé. Wọ́n ti ń sin ìgbín, wọ́n ń sin ẹja, wọ́n ń sin ẹlẹ́dẹ̀, wọ́n ń sin àwọn ohun ọ̀sìn. Kódà wọ́n dáko tí wọ́n gba àwọn àgàtú yòó tí ọmọ bá wọn ṣiṣẹ́ tí wọ́n mọ̀ fún ní owó ní ìparí ọdún. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn náà ti ń bẹ lábúlé. Ìkẹta, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń fà kékọ́rí páwọn ò lè wá sábúlé. Ìdí ni wípé nítorí wọ́n mọ̀ pé kò sí àwọn ohun amáyédẹrùn ní abúlé bíi ti ìgboro. Àwọn nǹkan bíi iná mọ̀nàmọ́ná. Ẹ dádì ẹ̀jọ̀, àníbi tí ó tún lè dé, níbi tí ó tún lè dé, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá fún ní ìwé láti gbé wọn lọ sí ìgbèríko, wọ́n sì tún lọ mọ́ fún àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe transfer, wọ́n lọ mọ́ fún wọn lówó ẹ̀yìn. Dádì ẹ̀jọ̀, ẹ bá mi rí àwọn tó bá yẹ kẹ́ ẹ rí. Dádì ẹ̀jọ̀, bá mi rí àwọn committee. Dádì ẹ̀jọ̀, bá mi rí àwọn ìgbìmọ̀. Ẹ má jẹ́ ká gbé mi lọ sí village. Ẹ má jẹ́. Ìdí ni wípé wọn ò fẹ́ lọ nítorí kò sí àwọn ohun amáyédẹrùn bẹ́ẹ̀ bíi iná mọ̀nàmọ́ná, àwọn ọ̀nà tí ò da, àwọn ọ̀nà gbágángbàgán. Ó mo tún gbé òṣùbà káre fún gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ tẹ́ ẹ wà lábúlé tẹ́ ẹ ṣiṣẹ́ náà o. Bí ìránṣẹ́ Ọlọ́run mi bá ń bọ̀ láti ìgboro, ọkọ̀ tó ń gbé bò lè dé ìgbèríko yẹ. Ẹ wo ibi, ẹ jẹ́ kí n lu bàbá mi nínú Olúwa ní ọ̀gbọ́n ẹnu, Pastor Dr. James Olútúndé. Ẹ̀hẹ́ ẹ̀ bàbá mi nínú Olúwa, mo kí yín. Yàtọ̀ sí pé wọ́n ní olúùlú ìjọ sígboro, olúùlú ìjọ kan ni wọ́n ní. Àwọn ẹ̀ka àjọ wọn yòókù abúlé ìlú wà. Abúlé bàbá fúnra wọn gan tí Ọlọ́run ń lò fún mínísírì náà, wọ́n èé fìgbà kọ̀ọ̀kan jókòó sí olúùlú ìjọ. Abúlé ni bàbá wà, abúlé ni wọ́n mú sẹ́rànṣẹ́ lọ. Tí wọ́n bá ti gbin ìjọ síbi tó bá ti dúró, wọ́n fi olùṣọ́ àgùntàn kan síbẹ̀, wọ́n á tó lọ sí abúlé mi. Bí Ọlọ́run ṣe ń lò wọ́n nú. Àwa tí a bá fẹ́ mọ̀ nípa ìrírí iṣẹ́ ìrànṣẹ́ abúlé bó ti rí, a lè wá mú mi ọgbọ́n omi ìmọ̀ ní ọ̀dọ̀ irú àwọn bàbá tí Ọlọ́run ń lò fún iṣẹ́ ìrànṣẹ́ abúlé bẹ́ẹ̀. Ẹ ké hallelujah. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ìfẹ́ lọ sí ìgbèríko torí wọ́n mọ̀ pé àwọn ilé ẹ̀kọ́ tó bójúmu, tó gbámúṣé, èrò wọn ni pé kò sí lábúlé. Ìyẹn standard school. Báwọn bá lọ ọbẹ̀, school wo ni àwọn ọmọ àwọn, school wo ni wọ́n fẹ́ lọ? Ní tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lábúlé tí wọ́n ń dojú kọ ni. Bẹ́ẹ̀ ni ọmọ ìránṣẹ́ Ọlọ́run míì, iléèwé tó ń lọ sí abúlé, ó fẹ́ tó wákàtí kan sí wákàtí kan àbọ̀ tí wọ́n fi ẹsẹ̀ rìn, tí wọ́n fi ẹsẹ̀ rìn. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yìí, lórúkọ Jésù ni mo gbàdúrà, àwọn ọmọ yín wọ́n yàn wọ́n yanjú, iṣẹ́ ìránṣẹ́ yín lábúlé yóò sì dúró, iṣẹ́ ìránṣẹ́ náà ó pe Ọlọ́run, yóò sì pé ẹ̀yin náà. Ọ̀pọ̀ ìfẹ́ lọ sábúlé torí pé wọ́n mọ̀ pé ìtàkùn ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì kò dáa lábúlé. Àwọn abúlé mi wà tá pé tẹ́ ẹ bá fẹ́ pè báyìí, ẹ nílò láti gorí igi lọ, ẹ kọ́ gorí igi lọ. Àwọn abúlé kan wà tẹ́ ẹ bá fẹ́ ẹ tí ẹ wọn ò lè pè yín wọlé, ẹ̀yin lẹ lè pè. Ẹ kọ́ wá network, ẹ mọ gorí igi, ẹ mọ gun àwọn òkè kan sókè míì kẹ́ ẹ tó lè rí network tẹ́ ẹ fi pélé béèrè àlàáfíà ni. Ìkẹrin ìdí tí àwọn èèyàn ìfẹ́ fi lọ sábúlé fún sẹ́rànṣẹ́, nítorí wọ́n mọ̀ pé àwọn ẹ̀fọn abúlé wọn ò dá ìrànṣẹ́ Ọlọ́run mọ̀. Ẹ̀fọn ń bẹ lábúlé, fínfín ń bẹ lábúlé. Àwọn ẹ̀fọn àti fífi abúlé ọmọ wípé ànáìtì kan ń bẹ lórí èèyàn, wọ́n ṣáàjẹyàn ní sá. Hallelujah. Ẹ wò ó, bí àwọn bàbá wa ní Olúwa tí ẹ̀ka táwọn olókè yìí, bí wọ́n bá lọ sábúlé, ẹ̀fọn abúlé ọ̀jẹ̀ wọn, àbí tí wọ́n bá da àwọn bóra, tí wọ́n bá da nẹ́ẹ̀tì bóra, fífín ọ̀jẹ̀ wọn, àfi tó bá jẹ́ pé wọ́n lo nẹ́ẹ̀tì. Àwọn tí mo kà ṣáájú ní èjì á fẹ́ rí àwọn tí ó lọ sábúlé lọ sí sí Olúwa. Ẹ wá gbọ́ o, nínú àwọn ohun díẹ̀ tí mo kà sókè yìí ni kì í jẹ́ kí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ó lọ dá ìjọ sílẹ̀ ní abúlé. Ẹ̀yin ará nínú Olúwa, bó ti wá wù kí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ọmọ sá fún iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko tó, síbẹ̀síbẹ̀ náà Àmọ́ kúkú ń rí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí tí wọ́n ti sọ abúlé di ibùgbé wọn nítorí iṣẹ́ Olúwa. Ẹ̀ ní ṣe lásán lórúkọ Jésù. Ṣùgbọ́n ohun tí ó wá ń ṣe ní àánú lórí ọ̀rọ̀ ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní ìgbèríko ni wípé bí ọ̀pọ̀ nínú wọn ti ń tiraka làkàkà gbìyànjú tó láti gbé ìjọ tàbí kí àfojúsùn wọn láti mú kí ìjọ ó dàgbà, ńṣe ni akitiyan àti làálàá ọ̀pọ̀ nínú wọn ń padà já sí pàbó. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run ni a ó ti máa ṣe àgbéyẹ̀wò ìdojúkọ àti ọ̀nà àbáyọ sí àwọn ìfàsẹ́yìn tí ó máa ń bá iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko tàbí iṣẹ́ ìránṣẹ́ abúlé. A ṣe àgbéyẹ̀wò ohun tójú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lábúlé ń rí, yàtọ̀ sí pé kò sí íńtánẹ́ẹ̀tì, yàtọ̀ sí pé kò sí ọ̀nà tó yọkùlùlù, yàtọ̀ sí pé kò sí ilé ìwòsàn. A mọ̀ sí àgbéyẹ̀wò kí tún ni àwọn ìdojúkọ míì tí wọ́n ní ní abúlé, kí wá ní ọ̀nà àbáyọ, bó o ni wọ́n ti lè ṣe é tí ìjọ Kristi tí wọ́n mú lọ sí abúlé bẹ́ẹ̀ ó fi dúró, bó wọ́n ti lè ṣe é tí ìjọ Kristi tí ń bẹ ní abúlé tí yóò fi lè dàgbà. Tí a bá sọ̀rọ̀ nípa abúlé ní ìsìn, àwọn abúlé gan ti ń parádà o, wọ́n ti ń di ìlú, kò fẹ́ẹ̀ sílẹ̀ mọ́ ní ìgboro. Ẹni tó bá lẹ́ran nípàkọ́ ní ìsìn ló lè lọ ralẹ̀ sí ìgboro. Àwọn agbègbè míì wà ní ìgboro ìlú Ìbàdàn tó jẹ́ wípé ilẹ̀ plọ́ọ̀tì kan wọ́n ti ń tà ní mílíọ̀nù 10 náírà, 10 million naira. So ní ìsìn yìí, kálukú ti ń gba ìgbèríko lọ, gba abúlé lọ, lọ ra ilẹ̀ sí abúlé, lọ ra ilẹ̀ láti kọ́lé, láti gbé. Hallelujah. So àǹfààní ni yóò jẹ́ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ní ìrírí iṣẹ́ ìránṣẹ́ ìgbèríko láti rí ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó mú wá sọ́dọ̀ Jésù àti sínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Bó o ní ìjọ Kristi tí ń bẹ lọ́wọ́ wa lábúlé, bó o ní yóò ti dúró? Ẹ tún jẹ́ á pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa tó bá fẹ́. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ já fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí, +234 81242477803. Àlàáfíà òní fún gbogbo wa lórúkọ ti Jésù.